Bèbèbèbèbèbè. Ah, bàbá sára mọ́kun. Yéé! Suebe.
Látàná ló ti yí gbogbo lára mi.
Ẹ
Mi rọrùn sùn wọ.
Ẹ rọrùn sùn, kí ló dé? Kí ló dé, bàbá?
Wọ́n kàn ń kọ́ lójú oorun ni pé ọlọ́lá lọ́jọ́ ayọ̀ rẹ, ọlá lọ́jọ́ ayọ̀ rẹ, ọ̀rẹ́ má ṣe sùn, ọlá lọ́jọ́ ayọ̀ rẹ.
Bá ń gbójú bàbá.
Pásítọ̀, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àgbáyé.
Sá.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àgbáyé.
Hallelujah.
Tí bá ní kí n máa dúpẹ́, ọpẹ́ mélòó ni mo fẹ́ dá? Torí mi ìríra mi ní rí ẹni tó lè wà ní position yìí mọ́. Àsìkò tí mo á ronú pé, ah, ṣé kò ti fẹ́ late báyìí? Sickness yẹn bẹ̀rẹ̀ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Pásítọ̀, kò síbi tí mi ò dé o. Ṣùgbọ́n ìgbà tó tó àkókò lójú Ọlọ́run, ó ní kí n ṣe Facebook. Àmọ́ wá rí Àgbàlá Gabriel. Mo ní bo ni church wa? Mo ṣàbẹ̀ sí trace, mo trace. Ìgbà tí mo wá get pé Ìbàdàn bí ni, mo wá bẹ̀rẹ̀ sí send note. Ìgbà tí mi tètè rí reply, mo wá ní, à, kí ni mo ṣe báyìí? Báwo ni tèmi ṣe yàtọ̀? Ó wá dalẹ́ ọjọ́ tẹ́ ẹ bá tẹ́ ẹ ṣiṣẹ́ parí olódó, mo á tan fóònù, mo ṣe rí pé ẹ wà online nìyẹn. Ah, mo lè máa fẹjọ́ sùn bàbá ilé ni o. Òun ni mo tẹ́ bá rántí, mo ṣe kọ́ pé, ah, ẹ ṣé o, àwọn tó wà nítòsí yín lẹ́ ń reply, ọ̀nà àwájìn lẹ́ ṣe reply. Kò dẹ̀ tó 2 minutes bẹ́ẹ̀ ṣe reply padà nìyẹn pé, ah, ẹ má bínú sá o, ẹ̀mẹ́ tó ń pè ó pé ọwọ́ kún o. Ìgbà yẹn sọ iye thousands èèyàn tẹ́ ń dá ẹ̀ lóhùn lójoojúmọ́. And that is how it was started. So ṣé ọgbọ́n mi ló débẹ̀ ni àbí mímọ̀ ṣe mi? Wọ́n ní orí tó lugi tó lọ̀pẹ̀ tí ò bá ti fọ́, ó yà máa dúpẹ́ ló tọ́.
Bẹ́ẹ̀ni.
Torí ilé ayé ilé ogun ni o.
Bẹ́ẹ̀ni, bàbá.
Ẹ̀dá tó bá jàjà yìí, ó ṣáà máa dúpẹ́.
Hallelujah.
Mo sọ̀rọ̀ kan bí mo ní ó ti wù ojú dí gágá tó, ọwọ́ ò ní ṣìnà ẹnu o. Bẹ́ẹ̀ ni, bó ti wù kó wá le tó, àdébi tá à ń lọ. Lóòótọ́ kò rọ́gbọ síbẹ̀síbẹ̀ o, but èmi Dayọ̀ Adéwùnmí Súlè Suebebe, mo ti délẹ̀ ìlérí.
Èmi náà ti délé ìlérí, ẹ bá ń pàtẹ́wọ́ fún Jésù.
Lágbára Ọlọ́run, gbogbo ala máa délẹ̀ ìlérí.
Àmín. Bàbá, báwo nínú yín ṣe rí ní ọ̀sán yìí, nírọ̀lẹ́ yìí?
Ah, ẹ wo pásítọ̀, bí kí n ti lie down sórí bẹ́ẹ̀dì ló ń ṣe mí, because mo kàn ń wo ni pé ọ̀nà wo ni mo fẹ́ gbà dúpẹ́ lọ́wọ́ Pásítọ̀ Gabriel, Àgbàlá Gabriel. Báwo mo ti fẹ́ ẹ, kí ni mo ṣe fẹ́ dúpẹ́ ná? Pásítọ̀, ṣé ẹ ṣeun mi ni mo fẹ́ sọ ni àbí ẹ ṣe àná? Mo wò ó wípé pásítọ̀ yìí, another Jesus ni.
Yes. Second.
Jésù lolúwa.
Mi ìrírí kí pásítọ̀ kan lòun assist èèyàn.
Jésù.
Mi ìdárúkọ anybody o. Kí pásítọ̀ yẹn kó wá máa sọ iye tí àwọn èèyàn ń dá fẹ́ nìyẹn. Ẹni yẹn wà ń bẹ̀, kò sí ń bẹ̀ o, kó ṣáà máa place ẹ̀, ó di 3 million, ó di 1 million. Mi ìgbọ́ rí. This is the first pastor tí mo rí. Mo tún jára mi yàn pé, ah, ẹ kí ni máa ṣe fẹ́ ṣe ń sìn nígbà tó jẹ́ pé gbogbo owó tó ń dá ní máa ń darúkọ, kí lòun gan ṣe ń live? Ìgbà tẹ́ wá dé tí mo á rí àpẹẹrẹ yẹn lára yín, mo fi mọ̀ pé àkàndá Elédùmarè ni yín.
Hallelujah.
Ẹni bá ṣe hà yẹ̀pẹ̀ agbọ̀n sí lójú o, tí ò dẹ̀ nínú kúrò títí ayé.
Àbá.
Béèyàn ranjú mọ́ yín, ó lè máa kí á ranjú mọ́.
Gbé látẹ̀yìn tún gbélé bàbá jáwò látọ̀ọ̀kan. Àwọn tí wọ́n fẹ́ máa bá a tọ́jú bàbá dá, a fẹ́ sílé iná. Ẹ̀yìn ẹ jókòó báyìí, a fẹ́ sí iná. A ṣe lé iná. Bàbá, àwárí màlúù pa náà ni o. Mo ń sọ́ọ̀sì yẹn wà náà. Ògo ni fún olókè ọ̀run.
Hallelujah.
A fẹ́ sílé bàbá Suebebe nípa orí ọ̀fẹ́ Jésù. Wo tẹ dá fún wọn lọ́jọ́ sí. Bí bàbá kóró ẹ̀ dání bẹ́yẹn náà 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 díẹ̀ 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 díẹ̀, bàbá yóò tán.
Wọ́n á tiẹ̀ ti gbà tán.
Yóò tán. This house is worth 12 million plus, ₦12 million plus. Foundation, iṣẹ́ ọ̀fẹ́ la ṣe o. Ẹ̀tọ́ rẹ̀ lè mi mọ̀ pé, ah, fine, tó o bá gbére fún foundation, á gbà 16, 17, 18, but due to pé bàbá ẹ̀mí pé inú foundation láti ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ wa faraṣẹ́ ló pọ̀ jù. Then engineer wa, kí la fún wọn? Àrílì fún wọn ní nǹkan kan. Then foundation náà, àrí nǹkan kan. Ògo ni fọlọ́n lókè ọ̀run. Tá a bá ṣe lé ìfárà ta, a máa lọ 17, 18. Then ṣe mọ̀ pé material tó pọ̀ oríṣiríṣi, ó pọ̀ tọ̀ọ̀tọ̀ bẹ́ẹ̀ ń tá ń tán lò síbí náà tó bá ń gbọ́. Ògo ni fọlọ́n lókè ọ̀run. Now, a fẹ́ sílé yìí. Ṣé wọ́n ṣé bẹ́ẹ̀dì ti wà nítòsí? Ṣó ti wà nítòsí? Wọ́n ti ń gbé bọ̀. Very good. Ṣé ànìkan mo lè sọ pé àti get àádẹ́ bá bàbá get ẹ̀. Bàbá ẹ ọ̀rẹ́ pẹ̀ máa nílò ọ̀rẹ́ pẹ̀ sọ̀rọ̀ freezer mi. Ẹ tẹ ẹja sílẹ̀ náà, ẹja sí náà. A fẹ́ sílẹ̀ lórúkọ Ọlọ́run ti bàbá, ti ọmọ, ti ẹ̀mí mímọ́. A dẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí Ọlọ́run lò. Ẹ rí àánú gbà. Mo fẹ́ ká ṣàmì dáadáa. Ẹ rí àánú gbà. Ẹ ó rí àánú gbà. Ẹ ó rí àánú gbà. Ẹ ó rí àánú gbà. Ẹ tí ò tí kọ́ sà, ọ̀pọ̀ àwọn tó dáwó fún yín, ẹlòmíì ò tí ì ra ilẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ọ̀pọ̀ àwọn tó ń dáwó fún yín, Ọlọ́run, Ọlọ́run, ẹlòmíì ò tí ì ra ilẹ̀.
Tó jẹ́ pé inú owó tó ń rí.
Wọ́n kàn ní lọ́kàn pé ẹja ṣàánú wọn, and that is why tọ́lọ́run gbọ́dọ̀ ṣe bless wọn.
Amen.
Wo, you will be blessed.
Amen.
Asílẹ̀ lórúkọ Ọlọ́run ti bàbá.
Amen.
Jẹ́ kọ́ máa gbọ́n àwọn blomlo yìí náà tí ọmọ. Ṣé mo fò mí dání báyìí? Mo fẹ́ gùn. Mo fẹ́ kó dún pò. Bí ojú ẹ. Àṣì. Bí ojú ẹ. Àṣì. Yé! Àṣì ọ̀yà. Àṣì. Yé! Ẹ? Mo bẹ̀rù. Àṣì. Ẹ! Àṣì. Àṣì. Ẹ! Ó dún pò. Eléyìí lákàngé. Àṣì lórúkọ Ọlọ́run ti bàbá, ti ọmọ àti ti ẹ̀mí mímọ́.
Ilé ìtọ́kọ, mo dúpẹ́. Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Mo mọ̀ ọ́ lóore. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ wà tẹ́ jẹ́ òṣìṣẹ́ Àgbàlá Gabriel, gbogbo ohun tẹ́ bá nawọ́ sí ní dáadáa, Ọlọ́run á ṣe fún yín. Èyí tẹ́ bá sọ fọlọ́run pé ẹ̀mi ò ẹ̀ fẹ́ nú ayé yín, Ọlọ́run á yọ kúrò. Títí dórí àwọn tó wà nílé arúgbó náà, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Ìbàjẹ́ ayé kan ò ní kàn yín, because mo rí i pé gbogbo yín lẹ show ìfẹ́ sí mi, kò dẹ̀ sínú yín. At least tẹ́ bá wá síbi ẹ̀kọ́ yọjú sí mi, ah, daddy o, daddy o, daddy o. Ìyẹn
Táwọn èèyàn bá dé, wọ́n yọjú sí yín, wọ́n máa yọjú sí yín. Ó yá. Àti wọn àti tó chair sínú ilé. Ta ló lè ra chair fún bàbá? Èló náà ń ta chair? Èló náà ń ta chair? Ok, wọ́n ti ṣe solar, wọ́n ti ṣe solar àti ra chair. Ọ̀yà, ta ló lè ra chair fún bàbá? Ẹlẹ́pẹ̀ chair àti kí n ná tẹlifíṣọ̀n.
Generator.
Wọ́n ti ṣe solar.
Ok, mo ti
Solar ti wà pa. Solar ní anytime títàn ni. Ṣe nílò generator ni?
Àmúnídìí ẹ̀sìn.
Ẹyẹ, ẹ jẹ́ kó wà wọlé. Ẹ bá gbóhùn wọlé. Ẹyẹ.
Ẹ̀rọ àgbẹ̀ torí apá ẹ̀rọ dà kún yọ.
Very good. Bàbá nílò chair. Ẹ̀yin tẹ́ bá lè ra set chair fún wọn, yá ṣe bẹ́ẹ̀. Ó dà pé nìkan comment ní bíbá yìí. Ẹ̀hẹ́, wọ́n ní ká fún Rafẹ́sọ̀s ní 15,000. Wọ́n ní ká fún Evangelist Paul ní 15,000.
Ẹ ṣé o.
Ẹ wá dúpẹ́, ẹ dúpẹ́.
God bless you.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ẹ ṣé o, ẹ ṣé, ojú ò ní tì yín o.
Wọ́n ní ká máa ẹni ká máa porúkọ wa, wọ́n ní ká máa porúkọ wọn. Evangelist Paul, 15,000. Professors, 15,000.
Ẹ ní jábọ́ o, ẹ ní wálẹ̀ o.
Wọ́n jọ.
Mo need the generator.
Generator.
Mo need the Chair.
Chair. Television.
Television and
Ẹ̀yin wọlé bẹ́ẹ̀ fún bàbá, bóyá ẹni ńlẹ̀ tẹ́ fẹ́ gbé fún wọn. Bàbá wà ń bí bàbá ṣé ẹ ṣe báyìí. Bàbá gan na ara wọn na ara. Bàbá, ṣe ẹ nílò fáànù ni? Nílò, ó yá, ó ti wá, ó yá, ẹ kàn sún wá síwájú díẹ̀, down, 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 down. Ó ti dá ń bẹ̀ yẹn. Ẹ máa ṣe bàbá, ẹ sún wá síwájú díẹ̀ sí i. Bàbá, kílẹ̀ lẹ nílò?
Mo need the
Kọ́ gbẹ́sẹ̀ sórí bẹ́ẹ̀ ẹ.
Mo need the deep freezer.
Deep freezer, ó yá, gbójú wọn.
Ṣé kí n ṣe bẹ̀rẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni sà.
Mo nílò deep freezer.
Deep freezer.
Mo need the generator.
Generator.
Mo need the television.
Deep freezer, generator, the generator, television.
Mo need the chairs.
Chair.
Then mo need the kitchen accessories.
Hello sir, orí ètò lẹ́wà.
Ẹ má bínú, mo rí pé wà lórí ètò, mo ti fi 20,000 ránṣẹ́ sà.
Ṣé bàbá ló ní? Ta ló ní sà?
Ẹ bàbá náà ní, bẹ́ẹ̀ ni.
Bàbá Súlè Sú Èbèbè.
Ẹ ṣé, mo dúpẹ́ o, God bless you, sir.
Ẹ ṣé, God bless you. Àwọn tó fẹ́ dúró tì, ẹ máa bọ̀. God bless you, sir. Ẹ máa rà àánú gbà sir. God bless you, daddy.
Bàbá, èmi náà mo ti try láti pè yín yẹn jọ, bẹ́ẹ̀ máa pè yín later.
Yes sir. Ẹ máa bọ̀ lẹ́yìn bàbá yẹn tẹ́ máa tọ́jú wọn.
Ìyàwó mi fẹ́ wá kọrin.
Ok sir. Ó dà sir. Àwọn tó máa tọ́jú bàbá rèé. Àwọn tó máa tọ́jú, ah, ẹ̀yin màmá yìí, ẹ̀yin lẹ́ẹ̀ máa tọ́jú bàbá. Ẹ ṣé ẹ lè dá wọn tọ́jú báyìí? Ẹ Ẹ ṣúọ̀?
Bẹ́ẹ̀ni sà.
Ṣé ẹ ṣúọ̀?
Bẹ́ẹ̀ni sà.
Ẹlẹ́yìn lẹ́ẹ̀ máa tọ́jú wọn.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ sọ pé ẹ̀yin lẹ́ẹ̀ máa tọ́jú wọn.
Àwa la fẹ́ máa tọ́jú bàbá.
Are you sure?
Bẹ́ẹ̀ni sà.
Èló là ń fún yín ní salary ilé arúgbó?
30K.
₦30,000. Ó yá bàbá, ẹ jẹ́ kó mọ̀ pé àwọn tó máa tọ́jú yín nìyẹn. Pé ẹ dẹ̀ máa sanwó fún wọn lóṣù. Àwọn èèyàn dẹ̀ máa fẹ́ máa bẹ́yìn gangan sọ̀rọ̀ fúnra yín bẹ́ẹ̀ kọ́ sọ yẹn náà.
Ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ wọ́n ní àgbàtán là ń gbọ̀lẹ̀, tá a bá dáṣọ fọlẹ̀ àpáláró. Ilé tuntun tí mo wà lónìí, mo dúpẹ́. Wọ́n ṣí ilé lẹ́yìn mi, wọ́n ṣí ilé yìí nínú pé mo wà nù sàárè.
Jésù ṣe o.
Wọ́n ṣí ilé yìí pé mo wà ní hospital. Ibi tí wọ́n gbé mi sí tán ti ń tọ́jú mi, àwọn tó wà ń bẹ̀, àwọn náà ló tún tẹ̀lé mi wá síbí. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé ẹnu òfo kò dún yànmùyànmù, iṣẹ́ ọ̀fẹ́ ò yá. Àwọn náà wọ́n ní bùkátà tiwọn, màá fẹ́ máa fún wọn lówó lóṣooṣù. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi ṣe ìrànlọ́wọ́, ẹ ṣe ìrànlọ́wọ́ yìí fún mi jálẹ̀ ni o, kí n kúkú mọ̀ yín pé ẹ̀yin ọmọ Nàìjíríà ní Nàìjíríà lókè òkun, ẹ̀yin lẹ gbé mi dúró, ọlá yín ni mò ń jẹ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run ní dójú tì yín, Ọlọ́run ní dójú tì yín, ẹ ní ṣàṣetì, ọkọ̀ bá a dá ọba kò ní ṣá yín lẹ́sẹ̀. Gbogbo bí tẹ́ bá fọkàn oore sí, Ọlọ́run á máa dá yín lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ rí pé Àgbàlá Gabriel, Pásítọ̀ Adémọ́lá Amúsàn, ẹ rí pé ẹ wo bí tán gbé mi dé, ọlá yín ni o, ọlá yín ni, because tán bá wá sọ́dọ̀ mi kán gbé mi jáde, ẹ̀yin ò lè mọ̀ bọ̀. Gbígbé tán gbé mi jáde lẹ́lòmíín ló rántí pé, ah, ìgbà tí mo wà ní primary, fíìmù bàbá yìí, òun dẹ̀ tí wá wà nípò ìrànlọ́wọ́, jẹ́ kí n ran bàbá yìí lọ́wọ́. Òun lọ́pọ̀lọpọ̀ nú yín lẹ́yìn ṣe gbogbo ohun tẹ́ ẹ ṣe yẹn. Mo dẹ̀ dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ pẹ́ òkun. Ẹ wo bí sórí gbé mi dé, ọlá yín ni. Ẹ dákun dábọ̀ mo tó bá ṣe dé òpin. Thank you very much.
Bàbá, kí làwọn méjì fẹ́ máa ṣe fún yín ní ibi ìbáyìí sà?
Ẹ wọ́n máa wà ń bí.
Wọ́n máa wà ń bí.
Bẹ́ẹ̀ ni, àwọn náà ló tẹ́kì àmì lọ́hùn-ún. Mo fẹ́ wẹ̀ ní o, mo fẹ́ ṣègbọ̀nsẹ̀ ní o, then tí oríṣi oúnjẹ bá wù mí jẹ, tí n bá fẹ́ òkè o, mo fẹ́ kán bá mi ṣe ọbẹ̀ àbí nǹkan kan, àwọn náà ni máa rán.
Ẹ lọ bá mi ra nǹkan ọbẹ̀, ẹ bá mi sè é, which tán dẹ̀ ń ṣe regularly. So mo nídìí wọn lẹ́gbẹ̀ẹ́ mi.
Ẹni dùn wọn lẹ́gbẹ̀ẹ́ yín. Kí lẹ́yìn kí ni wọ́n máa fún wọn lówó lóṣù?
Ẹ má jẹ́ ń bẹ́ sà, ẹ̀yin náà, decision yẹn wà lọ́wọ́ yín.
Owó Ọlọ́run ló wà, bàbá. Ìtọ́jú yóò mú owó dání.
Lágbára Ọlọ́run.
Nípa ẹ jẹ́ á béèrè lovers, ó yá, ẹ bá ń kán wá wájú díẹ̀, lovers.
Tèmi.
Bí wọ́n ṣe wà ní ilé arúgbó wa náà, à ń tán wà nílé arúgbó wa, à ń mọ bá a ṣe ń fún, torí alóṣìṣẹ́ tó pọ̀, aláwọn òṣìṣẹ́ tó tó 28, tí wọ́n tó 28, even more than that, tá a dẹ̀ ń san salary fún àwọn tó wà nílé arúgbó. Àwọn tó wà nílé arúgbó wa, àwọn òṣìṣẹ́ bíi eight ló wà ńbẹ̀, a dẹ̀ ń sanwó oṣù fún wọn. Bàbá náà dẹ̀ wà ńbẹ̀, wọ́n ń sanwó oṣù fún wọn. Bẹ̀bí a ṣe wá gbé bàbá wá sí ilé wọn sìn, ọ̀rọ̀ ti wá di àwọn tó máa tọ́jú wọn náà ti wà ń bí báyìí. So àwa tí a ní orí ọ̀fẹ́, Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́ tí a fẹ́ dúró ti bàbá délẹ̀ pé kán máa tọ́jú wọn. Bàbá ti wà lórí àwọn wọ́n wà lórí medication stroke, àwọn medication táwọn tó ní irú illness báyìí máa ń lò. Bàbá ti wà lórí already. Then bàbá náà sì nílò àwọn tí ó rọ̀gbà yí wọn ká náà làwọn mọ̀mọ́ yẹn ṣe wà ń bí báyìí, to the glory of God. Ẹ̀yin tí ẹ fẹ́ pè, tí ẹ fẹ́ dúró ti bàbá délẹ̀, tẹ fẹ́ gbárùkù tí wọ́n pé no, kò gbọ́dọ̀ jáwọn nìkan ṣe jíjẹ mímu ni. Then àwọn tó fẹ́ máa tọ́jú wọn, ìwọ̀nba tí a bá lè máa ṣe fún wọn bí a lóṣù, nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, tí ẹ nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, a lè máa pè wọlé. Then tábà máa parí, máa pe nọ́mbà bàbá náà, torí ẹ̀yin tẹ́ bá fẹ́ máa bá bàbá sọ̀rọ̀, máa pe nọ́mbà bàbá náà fẹ́yìn tẹ́ bá fẹ́ máa bá wọn sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ máa bá bàbá sọ̀rọ̀, àwọn èèyàn ń béèrè pé wáyé táwọn family bàbá yín yayọ̀ ilé yìí. Àwọn èèyàn ń béèrè bẹ́ẹ̀, ṣé ẹ̀ tí ì kàn sí wọn ni? Tí gbogbo ẹ ti parí?
Gbogbo ẹ ti parí.
Wáyé táwọn bàbá yín yóò yẹ ká lè rí wọn bí lè ní.
Ẹ wọ́n ní èèyàn láṣọ ènìyàn.
Sá.
Ènìyàn láṣọ ènìyàn. Gbogbo ibi tí èèyàn bá ti gbé, tó rí àwọn ènìyàn bí ẹni bí ẹni, tó rí èèyàn bí àwọn èèyàn, àwọn náà ní family ẹ̀. Tí n bá wà nílẹ̀ òkèèrè ńkọ́, tírú case báyìí ṣẹlẹ̀, tá gọ́ọ̀mẹ̀ntì wọ́n dẹ̀ lọ́hùn tán dẹ̀ assist mi, mi ì lè sọ fún wọn pé dandan kan lọ kó family mi wá láti ilé. So àwọn tí mo bá lágbàlá Gabriel náà, àwọn ní family mi. Mo dẹ̀ dúpẹ́ pé wọ́n wà nílé ni, so I'm contented.
You are contented.
Yes, sir.
Mo like òyìnbó yẹn. Gbogbo ẹ ti parí. Àwa tá à ń béèrè pé báwo ni, ṣé wọ́n ti unite? Bàbá ti unite, wọ́n ti unite. Ẹ wọ́n ti àwọn ọ̀rọ̀ àsọyé kan ti wà tó ti lọ nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Ẹnìkan ò lè tọ́jú bàbá, ẹnìkan ò lè tọ́jú bàbá. Ṣe mọ̀, à ń dáná, à ń fọṣọ wọn. Ẹ jẹ́ á gba eléyìí pé challenges life ni. This is one of the challenges of life. Ẹ jẹ́ ká gbà á bẹ̀ pé ara àwọn challenges inú ayé òun ni àwọn nǹkan yìí wà lára rẹ̀. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Gbogbo ẹni tí ìṣòro dé bá, Ọlọ́run yóò yọ wá kúrò ní ìṣòro yẹn. So ohun tó ṣe bàbá, well, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọlọ́run á tún fún bàbá ní àlàáfíà tó ju báyìí lọ. Èèyàn kan ò lè tọ́jú wọn o. Bàbá ẹnìkan lágídí ọba yìí pọ̀, ṣé wọ́n bàbá ò bá sọ̀rọ̀ pẹ̀lú bàbá máa ń dúpẹ́ máa ní bàbá ẹ bẹ́ẹ̀ ń dúpẹ́ ni.
Mo yin Ọlọ́run Ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ o, mo yin Ọlọ́run lógo.
Ó yẹ tún ọpẹ́ yẹn dúró àwọn èèyàn.
Mo dúpẹ́ fún ìtọ́jú tẹ̀ ń fún mi. So ẹ má wo countenance mi láti fi judge mi. That is how I was created. Mo wà lively, inú mi dẹ̀ mọ́. Mi ò ń jà, mi ò ń bá anybody yòdì. Tèmi àtèèyàn bá jà lánàá, tó bá di àárọ̀ yìí, tá a bá pàdé, tí ò bá kí mi, màá pè pé, "Ah, ọ̀gbẹ́ni, sọ̀rọ̀ àná náà ló ṣe hang sínú." So mi ò ní anything in mind against anybody. Mo kàn sọ ni pé what of if I'm not around? Even ní Kánò nílẹ̀ ilẹ̀ yìí tó jẹ́ ara Nàìjíríà, Tí n bá ṣe nǹkan bẹ́ẹ̀, tó bá ó fẹ́ sílé, ó fẹ́ ṣe gbọ́ bá ṣàwò, àwọn tó bá mọ níwọ̀nba tán wà nítòsí ẹ̀ náà, àwọn làwọn èèyàn ẹ̀, àwọn náà máa bá dúpẹ́, náà máa yìn ín lógo. So kò mí pé mò ń bá anybody jà láéláé. Wọ́n ń pè mí regularly now, but Nàìjíríà níbi tá a wà yìí ń sìn, ẹlòmíì tó fẹ́ wá kí ẹ, tó jẹ́ pé bí ò tí ì ná 10,000, 15,000, kò tí ì dọ́dọ̀ ẹ láti wá kí ẹ. Ṣérú ẹni yẹn ni màmá force pé dandan o, ó gbọ́dọ̀ wá kí mi? No, gbogbo wa la mọ̀ bí nǹkan ṣe ń lọ.
Sórí ètò lẹ́wà.
So mo prefer ká máa pera wa.
Yes, ma.
Ká máa pera wa.
Yes, ẹ jọ fi 10,000 ránṣẹ́ sí project Gbanúsọ.
10,000 síbánusọ. God bless you, God bless you, God bless you, God bless you. Ẹ ṣé mọ́mì, ẹ máa rí àánú wa. Ẹ̀yin táwọn èèyàn ń béèrè lọ yín bàbá ni pé sẹ́yìn àti family yín pé ṣe ti reunite, ṣé kò sí nǹkan mọ́?
They call me regularly, sir.
They call wọ́n máa ń pè regularly.
Bẹ́ẹ̀ni.
Wá ìtàn wá wá nírú èní láti wá bá yín yọ̀?
Ẹ Ṣe rí, ìgbà tèmi gan gbọ́ pé èní ni, it was too close.
ní táwọn èèyàn ń béèrè nìyẹn.
Mi expect yẹ mo, ó kàn yà mí lẹ́nu because èmi ò mọ̀ ṣé ẹ pé mi ò wá bí mi mọ̀ pé rushing bẹ́ẹ̀ ni irú nǹkan yẹn. So àwọn àbúrò mi wà l'Adó Èkìtì náà.
Bẹ̀ wọ́n sì máa wá kí yín náà.
Ah, ah.
Wọ́n sì máa wá kí yín.
There are one of
To God be the glory. Ẹ ògo ni fọ́nà lókè ọ̀run.
Hallelujah.
Àwọn tó fẹ́ máa tọ́jú bàbá rèé, a nílò ìrànlọ́wọ́ lórí tiwọn, lórí àti máa fún wọn lówó. Ẹ jẹ́ ká pè wọlé. Ẹgbẹ́ kọ̀ yẹn, ẹ yá, 07054900751. Ṣé káwọn tí wọ́n fẹ́ tọ́jú wọn yìí, ṣé kí wọ́n dúró tì wọ́n? Ṣé kán má dúró? Kí lẹ fẹ́ kí bàbá ṣe? Ẹ̀yin yìí lọ́lọ́run ń lò láti ọjọ́ tí a ti lọ gbé bàbá. Ẹ̀yin náà lẹ́dẹ̀ sọ, ẹ̀yin náà lẹ sọ nígbà tí bọ̀dá aláwòrán là, ẹ̀yin náà lẹ sọ nígbà tí a dá owó fún wọn nígbà tá, because àwọn donation kan padà wọlé tó jẹ́ kówó yẹn lọ bí 12 million. Ọ̀yọ́ tá a parí life mi bíbá, mo rántí it was 10 million plus. Hello, sórí ètò lẹ́wà. Hello ma. Yes ma, ẹ kálẹ́ ma.
Hello, sir.
Yes ma, yes ma.
My contribution is nípa ọ̀rọ̀ Bàbá Suebebe. All I have to say is one, two carers is too much for only him.
Two carer.
Nílùú òyìnbó, ó ti pọ̀ jù fún èèyàn kan. And ẹni pé torí pé tó bá máa lọ ra nǹkan, tó bá máa lọ ṣe shopping, ojoojúmọ́ kọ́ ló máa lọ ṣe shopping. And mo dẹ̀ wẹ́.
Wọ́n á ṣe shopping o, wọ́n á ṣe shopping o.
Ẹni sùúrù, ẹni pé torí pé téèyàn kan bá máa lọ ṣe shopping, téèyàn kan máa sóúnjẹ, àbí èèyàn kan máa tọ́jú wọn. That's what nǹkan tẹ́ sọ láìpẹ́ yìí nìyẹn. Nǹkan tẹ́mi kan fẹ́ sọ ni pé èèyàn méjì ti pọ̀ jù fáwọn nìkan. Even nínú òyìnbó, carer ni mí nílùú òyìnbó. Èèyàn kan ló tùtù fún èèyàn kan láti tọ́jú èèyàn kan.
Yes ma.
Why èèyàn méjì?
Kí wọ́n gba èèyàn kan mà, kí wọ́n gba èèyàn kan mà.
Kan ní.
Ok ma. Hello ma, sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà.
Orí ètò la wà.
Yes sir.
Mo fẹ́ sọ̀rọ̀ kan náà nípa ọ̀rọ̀ bàbá Suebebe.
Yes sir.
Ṣé mo pé a lot of people wà tẹ́ fẹ́ ràn lọ́wọ́, bọ́lá ń ṣe ràn yín lọ́wọ́ láti pé kẹ́ máa ràn wọ́n lọ́wọ́.
Yes, sir. Yes sir.
Ẹ jẹ́ kí family wọn kán wà pẹ̀lú wọn, family ìyàwó bàbá Suebebe, tí nǹkan kan bá wà láàrin wọn, ẹ jẹ́ kán settle ẹ̀.
Bàbá ṣe ń gbọ́? Gbé sọ́dọ̀ bàbá. Bàbá, jẹ́ kí bàbá gbọ́. Kí lẹ sọ sir? Hello sir, kí lẹ sọ?
Ẹ ló ṣe ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí family ìyàwó bàbá gangan, tó bá ní nǹkan tó máa ń ṣẹlẹ̀ láàrin wọn, ẹ jẹ́ kó parí ẹ̀. Owó tẹ́ fẹ́ máa fún kó àwọn carer yẹn, àwọn míín wà tó sì nídìí help. Pásítọ̀, Ọlọ́run túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín.
Anything tó máa ń ṣẹlẹ̀ láàrin family bàbá àtàwọn ọmọ bàbá, ẹ ti kọ́lé fún wọn, Ọlọ́run ti rán àwọn èèyàn kan láti kọ́lé fún wọn. Ẹ jẹ́ kí àwọn family wọn wà pẹ̀lú wọn, kó máa take care wọn. Àní ẹ jẹ́ kí family bàbá, ìyàwó bàbá, ẹ jẹ́ kó wà pẹ̀lú wọn.
Yes sir, yes sir, yes sir, yes sir.
Ẹ jẹ́ kí family bàbá àti ìyàwó bàbá wà pẹ̀lú wọn.
Yes sir, yes sir. Wọ́n ní ká jẹ́ kí ṣé ẹgbẹ́ family yín kọ́ bàbá?
Àwọn family mi wà.
Ṣé wọ́n lè wá máa take care yín bí ni bàbá?
Number one, èmi àti ìyàwó mi ò sí mọ́, àwọn ọmọ mi nìkan ló dẹ̀kù.
A lot of people wà tẹ́ fẹ́ ràn lọ́wọ́, pásítọ̀.
Ok, yes sir. Hello, sórí ètò lẹ́wà, ẹja tó gbọ́ tẹ̀lé. Hello sir.
Orí ètò mú wa.
Yes sir.
Ẹ káàsán sà.
Yes sir.
Ṣe rí lórí ọ̀rọ̀ àwọn carers yẹn, ẹnìkan ṣoṣo ò lè tọ́jú bàbá o, wọ́n á mọ̀ gbàṣẹ́ fúnra wọn ni o.
Yes sir.
It's not possible kẹ́nìkan tó wà bẹ́ẹ̀ yẹn permanently tẹ́ pé yes.
Ẹni táwọn àwọn ladies ẹ̀rí yẹn náà, àwọn náà ní family wọn tẹ́ kí wọ́n á fẹ́ lọ, wọ́n á fẹ́ ṣe kíní. Ẹnìkan ṣoṣo ṣe kíní kò lè tọ́jú bàbá. No, àwọn àti tó ń sọ pé carers náà, pé ẹnìkan ló máa ń tọ́jú wọn yẹn, wọn ò take into cognizance pé orí shift làwọn people yẹn máa ń wà. Ẹni tó wà kò sẹ́ni bọ̀ tí ó wà lọ́dọ̀ bàbá permanently, tẹ́pọ̀ òun náà ní life ara rẹ̀ náà láti sọ pé òun náà fẹ́ ṣe kíni, one or two things fún ara rẹ̀. So wọ́n á máa gba shift fúnra wọn ni. That's number one. Lẹ́sẹ̀ lórí ọ̀rọ̀ issue pé kí bàbá settle pẹ̀lú àwọn family wọn, well, if that one will come later, good and fine, but for now, let it be emergency kíní gbòkè káwọn èèyàn tiẹ̀ kọ́ kíni kọ́ tiẹ̀ kọ́ láwọn èèyàn tí ó mọ̀ tọ́jú wọn náà. Issues like that can come later, pé káwọn family wọn náà ṣe kíni, wọ́n take over tó bá yá.
Yes, sir. Yes, sir.
But àwa ní dúró báyìí ní sí pé torí báyìí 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 pé kí bàbá lọ kó family wọn wá nù. Ẹ jẹ́ ká wá help tá a ṣe fún bàbá for now. His family can now come in later on.
Yes, sir. Ẹ ṣé, daddy. Ẹ ṣé, daddy.
Yes, sir.
Yes, sir. Thank you, sir. Hello, sórí ètò lẹ́wà. Ẹ jókòó fún yín fún mi. Hello.
7519.
Hello. Yes, sir.
Hello, Pastor.
Yes, sir.
Ṣẹ́rí, wọ́n ní pé ìlú òyìnbó lè bẹ̀ wà tó ti yẹn.
Yes.
Èmi náà dẹ̀ ní mo ti ṣiṣẹ́ support worker, mo ti ṣe carer.
Yes, sir.
There is no way téèyàn kan lè tọ́jú bàbá yẹn.
Yes, sir.
There is no way, because bàbá yẹn bó ṣe wà yẹn, wọn ò lè dárìn, wọn ò lè dá ṣe kankan, wọn ò lè ṣe anything. Tó fẹ́ move fún wọn, wọ́n tẹ̀ fẹ́ wọ bathroom, wọ́n dìdí èèyàn méjì, èèyàn kan tó máa guide wọn, tó máa guide wọn bí tó máa fi ṣe whatever tó máa fẹ́ ṣe. Wọn ò need ẹnìkan, èèyàn méjì ni wọ́n need.
Yes, sir.
Bóyá wà á lo ìbò nìyẹn.
Yes, sir.
Pastor, mẹ́ta ó máa ń tọ́jú ẹnìkan lóyìnbó.
Yes, sir. Èèyàn mẹ́ta ń tọ́jú ẹnìkan lóyìnbó.
Yes.
Yes, sir.
We call it 4 to 1. We have 1 to 1. We have 2 to 1. We have 3 to 1. We have 4 to 1. Mo ti ṣe tẹ́pẹ́ àwọn abẹ́rin ìgbà tọ́jú ẹnìkan ṣoṣo ó wà lórí wíṣẹ́ àbí bàbá yìí náà ni.
Yes, ma. Yes, daddy.
So, ẹ má yẹ èèyàn méjì ni wọ́n need. Àwa náà máa fowó ránṣẹ́ lóṣooṣù, but àmì ìmọ̀ ẹ̀ ti máa promise, but mama London lèmi ti ń pè yín. Gbogbo tí màá yẹn sọ lẹ́ẹ̀kan ó wrong. Èèyàn méjì ló máa tọ́jú bàbá yẹn sà. Pastor, Ọlọ́run á ràn wá lọ́wọ́. A máa tọ́jú wọn.
Àmín. Àmín. Thank you, daddy.
Ẹ ṣé sir.
Ẹ ṣé sir. Yes, sir.
Thank you, sir.
Ẹ ṣé sir. Èrò ti pọ̀ tó pè wọlé. Èrò ti pọ̀ tí wọ́n ń pè wọlé. Èrò ti pọ̀. Hello, sórí ètò lẹ́wà.
369 1009.
Hello?
Sórí ètò lẹ́wà.
4 7 8.
Orí ètò la wà. Ọ̀rọ̀ tó ń sọ lọ́wọ́ ni mo fẹ́ dá sí.
Yes, sir.
Ẹ̀hẹ́n, èèyàn méjì ò lè tọ́jú, in fact, èèyàn kan ò lè tọ́jú bàbá, èèyàn méjì ló ń tọ́jú èèyàn nílùú òyìnbó.
Yes, sir.
Èèyàn méjì ló ń tọ́jú èèyàn as a carer. Èèyàn méjì ló ń tọ́jú èèyàn.
Wọ́n gbé bẹ́ẹ̀dì wọn.
Bóyá tó wà lórí wheelchair, ṣé àwọn equipment ta ní bíbá, ṣé wọ́n ní ní Nàìjíríà? Ṣé wọ́n ní hoist tó lè fi move wọn around? Ẹ tó pèsè sọ pé èèyàn méjì lè tọ́jú bàbá is wrong. Èèyàn méjì gan-an wọ́n máa manage ẹ̀ ní. Ṣé gbọ́ ẹjọ́ torí Ọlọ́run?
Ẹ ṣé, mummy. God bless you.
Ẹ ṣé, mummy wa. Ọlọ́run á wà pẹ̀lú yín mà.
Hello. Hello. Ẹ káàsán. Yes, ma. Hey. Yes, ma. Kí ni yóò ládùn tẹ ilé ò sọ̀rọ̀? Hello. À ń gbọ́ yín mà. Pẹ̀lú condition bàbá, bẹ́ẹ̀ ni. Kéèyàn méjì máa tọ́jú wọn, very good. N tí àwọn èèyàn ń sọ ni pé èèyàn méjì ni kò máa tọ́jú. Ẹja gbọ́n tẹ́nì fẹ́ sọ last. Hello. Hello. Orí ètò lẹ́wà. Yes, sir.
Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní pé èèyàn bíi mẹ́rin gan lẹ máa ní.
Èèyàn bàbá lẹ́yìn fi mẹ́ kílẹ̀ pé náà, kílẹ̀ pé, kílẹ̀ pé.
Èèyàn bíi mẹ́rin lẹ máa nídìí.
Èèyàn bíi mẹ́rin. Kílá kọ́yẹ̀ mẹ́rin sí daddy à lójú ogun.
Èèyàn mẹ́rin yẹn lọ́sẹ̀ ń pè ní pọ́ torí ẹ máa change shift ni.
Yes, sir.
Mẹ́rin ni ìtọ́jú ọmọ ìyá yìí náà máa.
Wọ́n ti ń kó bẹ́ẹ̀dì bọ̀. Ẹ gbé bẹ́ẹ̀dì yẹn látọ̀ọ̀kan. Daddy, God bless you. Yes, sir. Yes, daddy. Yes, daddy. God bless you. We love you. Ẹ ṣé, sir.
Wọ́n ti kó bẹ́ẹ̀dì dé, ó yẹ máa kó wọlé. Ẹ gbé bẹ́ẹ̀dì wọlé.
Ṣán lè sùn
Ẹ gbé bẹ́ẹ̀dì wọlé fún wa. Ẹ má wọlé wọn sùn yẹn. Bàbá, bẹ́ẹ̀dì rèé.
Ògo ni fọ́lọ́run.
Bẹ́ẹ̀dì rèé.
Àdúpẹ́, àdúpẹ́.
Ẹyọ ẹnìkan ló ra bẹ́ẹ̀dì méjèèjì fún wọn. Ẹyọ ẹnìkan ló rà fún wọn. Ògo ni fún Jésù, ògo ni fún Jésù. Ó yá, ẹ jẹ́ dákun, ẹ jẹ́ donate díẹ̀ fún bàbá torí àwọn tán fẹ́ tọ́jú wọn. Ẹ ló máa.
Ẹ kálẹ́ sà.
Ẹ kalẹ́, mọ́mi wa.
Èèyàn tó máa ń sọ̀rọ̀ kẹ́rà náà ni láti London kò tí ń sọ̀rọ̀. Ṣé rí àwọn màmá méjèèjì tó ń tọ́jú wọn, kéèyàn kí wọn kú iṣẹ́, because àwa tí à ń ṣe kẹ́rà níbí báyìí, wọ́n ní oríṣiríṣi nǹkan tó máa fi ń tọ́jú wọn bẹ́ẹ̀ yẹn, tó máa fi gbé wọn kúrò lórí bed, tó máa fi lọ wẹ̀ fún wọn. Tí wọ́n bá ní nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ̀yìn gan ló máa ń dun èèyàn bẹ́ẹ̀ yẹn. So àwọn méjì ló máa tọ́jú bàbá, èèyàn kan ò lè tọ́jú wọn.
Ẹ ṣé gan, mọ́mi.
Èèyàn kan ò lè tọ́jú wọn. Èèyàn méjì ló máa ń tọ́jú.
Ẹ ṣé.
Thank you, mọ́mi.
Ẹ ṣé mà,
Ẹ ṣé mà. Thank you, ma. Ó yá bàbá, ẹ dárúkọ nǹkan tẹ́ nídìí tẹ́ wá ní káwọn èèyàn jọ kán mọ́ dà yín dà.
God bless you.
Ẹ dárúkọ nǹkan tẹ́ nídìí.
Ẹ̀yin èèyàn mi gbogbo ní Nàìjíríà, lókè òkun, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin lẹ ń ṣàánú mi, ẹ kúkú ṣàánú mi délẹ̀ délẹ̀.
Hello? Yes, sir.
Nínú ilé yìí, mo need chairs, mo need bed, mo need deep freezer, mo need television, mo dẹ̀ need generator àti kitchen accessories.
Yes, sir. Yes, sir. Èmi ni sir. Bẹ́ẹ̀ni.
Àwọn nǹkan tí mo need nìyẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kẹ́ ṣe ìrànlọ́wọ́ yẹn fún mi kí n má lálàsí nǹkan kan. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ náwó sí mi náà, Ọlọ́run ò ní gbàgbé yín o. Àbùdí ní tòkun, àbùdí ní tọ̀sà. Gbogbo ohun tẹ́ bá náwó lé, Ọlọ́run á máa dá yín lóhùn ní kíákíá. Ọlọ́run á bá yín ṣẹ́gun ọ̀tá o. Ọlọ́run á bá yín ṣẹ́gun ọ̀tá. Ẹ ní ríjà ọmọ aráyé o. Ẹ ní ríjà ọmọ aráyé. Ọmọ aráyé ò ní dán yín wò o. Ah, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Bẹ́ẹ̀ni, home yẹn náà la, home yẹn náà la ní center wa báyìí.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi, mo bẹ̀ yín ni.
Ó ní.
Àwọn nǹkan tí mo nídìí nìyẹn o. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ ṣàánú mi.
Now, ẹ̀yin kan ti ń pè pé I need home. A ní home kan ní church wa tá à ń lò mẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ẹ má gbàgbé pé ibẹ̀ la ti lọ gbé bàbá. Owó tí wọ́n ń dá fún bàbá láti Èkìtì tá a ti lọ gbé bàbá, ńgbà tá a rí pé owó yẹn wọ 10 million, a wá sọ online ìwé kí ni ká ṣe. Ẹ̀yin lẹ sọ pé kánkulẹ̀ lọ kọ́lé fún bàbá, bí bàbá yẹ lẹ́ni tó nílé lórí. Ṣé bẹ́ẹ̀ ni? Wọ́n wá kọ́lé fún bàbá. Kì í ṣe pé bàbá ò lè sí ilé arúgbó o, bàbá lè wà nílé arúgbó bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ dáwó fún wọn. Owó tá a dẹ̀dá ńgbà tá a tún dá 10 million yẹn tán, nígbà tí ó tó bí ọ̀sẹ̀ kan sí, àwọn míì tún pè 150,000. Owó yẹn tún lọ bí 12 million. Ní ò jẹ́ ká wá sọ online tá a fi parí ẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run tí ò ní sóòótọ́ kò ní jẹ́ mọ̀ pé èèyàn kan tún wọlé mọ́, torí 10, mo rántí pé 10 million ni mo kọ last. Mo rántí bẹ̀rẹ̀ tó parí eléyìí was about 12 plus, 12 million plus. So ẹnìkan gan ló pèpè, "Daddy, ṣe ti parí ilé?" Ó yà, òun ra bẹ́ẹ̀dì bẹ́ẹ̀ báyìí, wọ́n ti ra chair, wọ́n ti ra àwọn nǹkan tó kù. A máa rí àánú gbà. So but a ní home, a ní home. In fact, àwọn arúgbó tó wà lóhùn wá sí wọ́n tó mélòó ń gbọ́?
Ó dàbí wọ́n ti di bíi seven báyìí.
Ẹ̀hẹ̀, àwọn arúgbó wà ní home wa, àtẹ̀yìn tó sanwó, àtẹ̀yìn tó jẹ́ pé ọ̀fẹ́ la ṣe. Then a ti fẹ́ move kúrò ńbẹ̀, a ti fẹ́ kọ́ home sí ẹ̀yìn camp báyìí. A ti fẹ́ move kúrò torí ibẹ̀ yẹn ò gbà wọ́n mọ́. A ti fẹ́ move sẹ́yìn camp. So ọ̀rọ̀ páwọn individual tán wá nílò ilé, Àgbàlá Gabriel ti fẹ́, àti ní ilẹ̀ ńbẹ̀ yẹn, a ti fẹ́ máa ṣe asọ́lọ́jọ́ kan pé a ti fẹ́ bẹ̀rẹ̀ a room self kọ̀ọ̀kan. A ti fẹ́ ṣe é báyìí, a ti fẹ́ ṣe nípa orí ọ̀fẹ́ lọ́hùn. Ìrìn àjò àwọn evangelist bánú sọ ìrìn àjò. Bá dúró pé ẹ ṣe ẹ ẹ tí màá fẹ́ ká ṣe ń sìn ni pé torí ìpè ti pọ̀, ẹ má jà pé lórí pé èèyàn méjì àbí èèyàn mẹ́ta mọ́. Ẹ jẹ́ kí jẹ́ káwọn méjì máa tọ́jú bàbá Suebebe, kán máa tọ́jú wọn. Hello, hello, mọ́mì, ẹ kalẹ́. Sorry o, ó tẹ̀ sáré drop gan. Bàbá, ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ jẹ́ ká kó lórí pé ṣé èèyàn méjì àbí èèyàn mẹ́ta. Ó yẹ ẹ máa ṣí ẹ̀ padà ká lè tètè. Àwa tí a fẹ́ donate fún bàbá nípa ẹ̀, ìrànlọ́wọ́ ni bàbá nílò báyìí, ìrànlọ́wọ́ lórí àwọn tó fẹ́ rà dẹ́ jíjẹ mímu.
Lórí Jíjẹ mímu.
Bàbá máa pe ẹ̀yin tẹ́ fẹ́ máa support bàbá directly, á pe ní bàbá láìpẹ́ yẹn lóo. Yes ma. Yes ma, yes ma.
Mo fẹ́ dá sọ̀rọ̀.
Ah, ma àti kúrò lórí ẹ̀ mà, torí time ti ń lọ, donation ló wà báyìí. Ẹ má bínú mọ́mì, àti kúrò lórí. Yes ma, yes mọ́mì.
Ṣẹ́rí nígbà tẹ́ kọ́ bẹ̀ yẹn
Just a quick quick point. Ṣé nígbà tí wọ́n fẹ́ wọ́
Àwa náà ti rí ma. God bless you, we love you. God bless you, we love you. Ó yá, ẹ̀yin tí ẹ Ọlọ́run fẹ́ lò láti ran bàbá lọ́wọ́. We will pay for one of them monthly. Bàbá Suebebe, hello ma.
Ah,
Mo ń bọ̀, 30,000.
Yes, sir. Mo pè pé mo fẹ́ sanwó carer, máa send it next week.
Ṣé àwọn carer wọn méjì ni wọ́n mà?
Ẹyọ kan, máa san ẹyọ kan.
Ẹ san ẹyọ kan, ẹ ṣe mú mi 30,000.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé mà.
Ẹ ṣé o.
Mo fẹ́ ní ó yẹ kán ní ọkùnrin àbí ṣé ramp wà ní ibi ilé wọn sọ́dà wọn ní máa láti máa gbé wheelchair yẹn wá kọ̀.
Ẹ ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀ mà. Ó wà lẹ́gbẹ̀ẹ́ báyìí, ó wà lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ ni mà. Ẹ ṣé mummy, yes ma, thank you ma. Yes ma. Yes mummy, God bless you.
Ẹ ṣé, àdúpẹ́, Ọlọ́run máa ràn yín lọ́wọ́ o.
Bàbá, ẹ dúpẹ́ dáadáa.
Ẹ ṣé o, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o. Ọwọ́ yín ò ní relẹ̀, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ṣé, òkè òkè lọ́wọ́ yín á máa lọ o. Ẹ ṣé, mo dúpẹ́ mà.
Àwa tí a fẹ́ support bàbá, a ti kó lórí ọ̀rọ̀ sẹ́yìn méjì ní abẹ́ nìkan. Ẹ jọ̀ọ́, ilẹ̀ ti ṣú o ní Nàìjà, ilẹ̀ ti ṣú o ní Nàìjà, ilẹ̀ ti ṣú o ní Nàìjà. Bàbá nílò ìrànlọ́wọ́ náà, nílò báyìí. Bàbá, èló náà ta chair? Chair 300,000. Ta ló fẹ́ ra chair fún bàbá? Bàbá nílò chair gbẹ̀dẹ̀mù tán fi máa jókòó nulẹ̀. Orí ẹ̀ ni màá ti bẹ̀rẹ̀. Ẹ fẹ́ ra chair fún bàbá, ta ló fẹ́ ra chair fún wọn? Ó dà pé ẹni tí ó ra chair ló ń pè yìí. Ó dà pé ẹni tí ó ra chair ní ń pè. Hello sir. Daddy, ẹ ra sir. Daddy, ẹ ra sir.
Hello, sir.
À ń gbọ́ yín, daddy.
Yeah, màá send 10,000 sí bàbá sí ẹ máa rí sí.
10,000. Owó bàbá jẹ́ lò ó. Ó jẹ́ 40,000.
Ẹ ṣé, Ọlọ́run á wà pẹ̀lú yín, ọwọ́ yín á máa ròkè o.
Ẹ ṣé gan sir, thank you. Donation la wà báyìí. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Hello daddy, daddy tí ó ra chair fún yín náà ń pè yìí.
Ẹ ṣé o, ẹ
Ẹ ok, hello ma. Hello ma.
Yes, sir. Mo máa send owó carer to next month.
Ẹ máa send owó carer ti next month. God bless you.
Ẹ ṣé o, Ọlọ́run á máa ràn yín Ẹ ṣé mà, ẹ ṣé.
Ẹ ṣé o. Ẹ ṣé o, God bless you. Ẹ ṣé. Owó carer, ẹnìkan ti sanwó kan, ẹnìkan ti sanwó kan. Ó ti tán, ó ti tán. Ẹ mà ṣe o. Bàbá nílò chair. Ta ló fẹ́ ra chair fún wọn? Bàbá nílò kitchen utensils àbí kílẹ̀lẹ̀ nílò?
Kitchen accessories.
Kitchen accessories.
Accessories.
Which one is correct between kitchen utensils and kitchen accessories? Èwo ló correct jù? Èwo ló correct nínú kitchen utensils or kitchen accessories? Eh? Utensils. Ajẹ́ kó mo gbé ìbòjú yìí lọ.
Pastor.
Ẹ kúrò lẹ́yìn wọn. Ẹ kúrò lẹ́yìn wọn bẹ́ẹ̀.
Pastor, ilé ayé ò lè tí ò yẹn, idea la ní.
Ma? Ẹnu ẹ máa bàbá yìí ni. Ok, ẹ fẹ́ lọ. Ó yá, iṣẹ́ ti bẹ̀rẹ̀, iṣẹ́ ti bẹ̀rẹ̀, iṣẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ wò wọ́n, iṣẹ́ ti bẹ̀rẹ̀. Àwọn ìyàwó bàbá rèé o. Ìyá bàbá, iṣẹ́ ti bẹ̀rẹ̀.
Idea la ní ìdí sà.
Idea la need, exaggeration kan ni idea ni. Idea la need, ẹ wà ní idea la need. Ẹ̀yin tẹ́ fẹ́ pò wọlé, ẹ máa pò wọlé báyìí. Ẹ ó lọ́jọ́ ayọ̀.
Àmín.
Jẹ́ ń lọ́jọ́ ẹ̀yẹ o. Mo bẹ̀ ọ́ Olúwa. Jẹ́ ń lọ́jọ́ ẹ̀yẹ o. Ẹ máa pè wọlé, donation ló kàn báyìí. Ta ló fẹ́ ra chair fún bàbá? Who wants to buy chair for bàbá? Ta ló fẹ́ ra chair fún wọn? 300 ní fẹ́ ra chair wọn. Sórí ètò lẹ́wà mà. Sórí ètò lẹ́wà mummy. Ah, mummy, orí ètò lẹ́wà. Ìta ètò ni mummy wa. Wọ́n sì lórí ètò. Ó yá, ta ló ń kó ẹ́ wọ́n 30,000 ni wọ́n máa gbà lóṣù. 30,000 ni wọ́n máa gbà lóṣù. Àwọn méjì 30 tí wọ́n fẹ́ fi kún o, but àwọn ìwọ̀nba tá à ń sọ, God bless you, ìwọ̀nba tá à ń san fún wọn church and way ṣe mọ̀ èrò pọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ní Nàìjíríà tá a wà, ó yẹ kí ètò wọn 50,000, but ṣe mọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ náà ní gbogbo ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ̀yin tí ẹ fẹ́ máa bàbá ẹ mo fẹ́ kẹ́ pe nọ́mbà yín láìpẹ́ yìí. Ẹ pe nọ́mbà yín fáwọn tó fẹ́ máa bá yín sọ̀rọ̀, tó fẹ́ máa send owó oúnjẹ sí yín.
Okay.
O fẹ́ máa fún bàbá lówó oúnjẹ lóṣooṣù. Ẹ bàbá máa pe nọ́mbà wọn, ẹ máa bá wọn sọ̀rọ̀ directly, torí àwa máa ń busy gan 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 wọ̀ ọ́. So kí bàbá pe nọ́mbà wọn fún ẹ̀yin tó ẹ máa fún wọn ní, ẹ fẹ́ máa fún wọn ní nǹkan lóṣooṣù, ẹ fẹ́ máa fún wọn lówó oúnjẹ. Ó yá bàbá, ẹ pe nọ́mbà yín fáwọn èèyàn.
Ẹ ṣé, mo dúpẹ́. Nọ́mbà mi 08029942662. Lẹ́ẹ̀kan sí, 08029942662.
Again, bàbá.
08029942662. Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, ọwọ́ yín á máa ròkè o. Ẹ ní ṣubú dànù, ẹ ní ríjà ọmọ aráyé o. Ẹ ṣé, mo dúpẹ́. Lóṣooṣù tẹ́ fẹ́ máa ṣàánú mi náà, Ọlọ́run ojoojúmọ́ lọ́lọ́run á máa ṣàánú yín lágbára Ọlọ́run. Ẹ fẹ́ máa ṣàánú mi lẹ́ every month, but every day lọ́lọ́run á máa ṣàánú yín. Gbogbo lílọ bíbọ̀ yín á máa já sọpẹ́ ni. Ẹ ní jáde ìbànújẹ́ o. Ẹ ní lọ ìrìn àjò àlọ ìdè, ẹ ní ríjà ayé. Ẹ ṣé, mo dúpẹ́ pé ẹ kàn fẹ́ máa support mi lóṣooṣù yẹn. Ah, ọkàn mi tó ń balẹ̀ sí. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ fẹ́ kíyà ó jẹ mí ni. Ọlọ́run ní fìyà jẹ family yín, Ọlọ́run ní fìyà jẹ àwọn ọmọ yín, ẹ̀yin gangan fúnra yín, Ọlọ́run ní fìyà jẹ yín. Gbogbo nǹkan tẹ́ ń fẹ́, Ọlọ́run ní fi jẹ yín yà. Gbogbo ohun tẹ́ ẹ̀ bá dẹ̀ fẹ́ pátápátá, Ọlọ́run á yọ kúrò nínú ilé ayé yín. Ẹ ní ṣe níṣòro. Ẹ ṣé, mo dúpẹ́ o.
A lè rí chair 200 di o, a lè rí chair 200 ìwọ̀n. Kódà bẹ́ẹ̀ fẹ́ ra chair 120 gan, èyí ò rí, èyí ò rí ìwọ̀n eku. Afẹ́ kí chair àwọn bí lọ́la, ẹja wo ní 150 tó ṣe díẹ̀ tá ń lè ra. Mo fẹ́ kẹ́nìkan ra, ẹnìkan, ẹni yẹn máa pè wọlé ńsìn. Mo fẹ́ kẹ́nìkan, sẹ́ni yẹn ló ń pè yẹn, worí fóònù ẹ kó gbé e. Mo fẹ́ kí ẹnìkan ra chair fún bàbá, chair ìjókòó nínú ilé, chair ìjókòó nínú ilé, chair ìjókòó nínú ilé. Gbẹ̀yìn tẹ́ ẹ donate, ẹ ṣé o. A fẹ́ sórí àṣepé fún bàbá ni o. Lẹ́yìn eléyìí, ẹ máa pe bàbá pé owó oúnjẹ àwọn tó ń tọ́jú wọn. Bàbá dẹ̀ máa gbádùn ara wọn nínú Jésù, kán sin Ọlọ́run, kán gbádùn health wọn, kán máa lògùn wọn déédéé, àdúrà kán máa gbà á, máa pray fún wọn. Ẹgbẹ́ church ni wọ́n wà, ẹ̀rí káàmpù rè àwọn rè ń bí àdúrà wọn máa gbà lójoojúmọ́. Ó ti tán, bàbá dẹ̀ máa rí àánú gbà. So ó yá, ẹ wọ́n lè rí chair 150 tí ò lọ fà. Yes, ta ló tún fẹ́? Ẹnìkan fún wọn 10,000, ṣé o bá mi ṣe fún wọn?
50,000, sir.
Ẹ ṣé, àdúpẹ́ o.
50,000.
₦50,000.
Ẹ ṣé o.
Gbogbo ń tà ń send sí inú account bàbá ló ń lọ straight. Tàbá ti send, inú account wọn ló ń lọ. Bàbá wọn, bàbá n tó ṣe wọn ò gba nǹkan kan lọ́wọ́ wọn. Bàbá sharp gan, bàbá dẹ̀ smart, bàbá mọ nǹkan manage. So lẹ́nu ìgbà tí wọ́n débí, mo ti notice wọ́n is an agile man. So gbogbo ń tà ń send, ó ń lọ sínú account wọn straight. Ó jẹ́ lò ó. Ó jẹ́ 50,000.
50,000, sir.
Ta ló fẹ́ ra chair fún wọn? Kẹ́nìkan ra àga ìjókòó fún bàbá. Ta ń lè ra tẹlifíṣàn fún bàbá? Èló ni tẹlifíṣàn? A sì ní 10 minutes rẹ fẹ́. Èló ni tẹlifíṣàn? Ilé máa ń rà á 80. Èwo ni ìtàn rà lọ́yọ́ sí fún Muyideen? Èló náà rà tẹ̀ náà ní kẹ́ ẹ send owó 80,000 kan. Wọ́n á ra tẹlifíṣàn fún bàbá. Mo tẹ̀fẹ̀ kẹ́nìkan ra chair, kẹ́nìkan ra tẹlifíṣàn. Ẹnìkan ti ra bẹ́ẹ̀dì yẹn náà ti gbé dé yẹn. Ògo ni fọlọ́n lókè ọ̀run. Hello, sórí ètò lẹ́wà mà. Yes ma. Yes ma.
Fẹ́ send 10,000 sí bàbá mi sí.
Ẹ ṣé màámi, kò ní bàjẹ́.
Ẹ ṣé o, ẹ ṣé o. Ọlọ́run máa ràn yín lọ́wọ́.
Màámi, kò ní bàjẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé o.
Màámi, kò ní bàjẹ́.
Ẹ ṣé mà.
Ẹ ṣé mà.
Ọlọ́run á dọ́mọ sí o.
60,000.
Ẹ ṣé mà. Yes ma. Ẹ Gbogbo ń tà ń send sí bàbá yìí, account bàbá ló ń lọ straight straight.
60,000, sir.
Ilé ti yọrí, ògo ni fọlọ́n lókè ọ̀run.
Hallelujah.
Kò sí tá fẹ́ ṣe lé mọ́, kò sí nǹkan kan. A ti ṣe solar, a ṣe solar, a manage owó yẹn, a make sure pé meanwhile foundation fara gbà gan àwọn òṣìṣẹ́ wa, torí àwọn òṣìṣẹ́ pọ̀ ní foundation wa. Ara wọn ní ẹ support lẹ́ẹ̀kan tán kọ́lé lọ lẹ́gbẹ̀ẹ́, bíríkìlẹ̀ wà nù wọn, kápẹ́ńtà wà ń bẹ̀, alumílíọ̀ wà ń bẹ̀. Gbogbo àwọn òṣìṣẹ́ pátá la nínú foundation yìí, and they are very good. So wọ́n fara gbà káníṣẹ́ ẹ̀ta ni Wọ́n mọ bùgà báyìí bẹ́ẹ̀, kì í ṣe pé bùgà náà o. Now ẹ jẹ́ mọ́jẹ́ fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀. Half a plot pọ̀ lẹ́yìn ilé bàbá yìí, half a plot pọ̀ ń bí lẹ́yìn ilé Muyideen, lẹ́yìn ilé wọn. Àwọn ilẹ̀ wà ń bẹ̀ dáadáa, ilẹ̀ ẹbẹ̀ òde wọn tó tinú estate. Plot kan bẹ̀ báyìí bóyá 900 àbí 1 million, 900, 1 million ní lẹ́yìn ilé bàbá gangan. Ẹ̀yin tètè ṣùrùbó kó tó di pé òun náà tún wáyìí. Ó fẹ́ ralẹ̀, tètè máa bọ̀ lẹ́yìn báyìí, tètè tètè. O lè ra plot kan, o lè ra half a plot. Half a plot wà ń bẹ̀. A kì í ta half a plot ní estate. Half a plot wà ń bí. Half a plot bí kò yẹ kó ju 600 lọ. Half a plot 600. Tó bá bẹ́ẹ̀ tó bá tètè, o lè rí 550, but half a plot yẹn 600, 550. Ẹ so ó yá, Olúbùnmi, ah, màámi, màámi, ẹ máa ṣe o. Wọ́n làwọn máa ra tẹlifíṣàn fún yín.
Ah.
Wọ́n làwọn ra tẹlifíṣàn fún yín. Ẹ jẹ́ ń pè wọ́n kẹ́ kí wọn. Wọ́n làwọn ra tẹlifíṣàn fún yín. Ah, wọ́n làwọn ra tẹlifíṣàn fún yín. Mo ṣe rí message yẹn náà, mo ní kí n kà á jáde. Ah, mo rí message ni o. Ó yẹ dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n làwọn máa ra tẹlifíṣàn fún yín. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Ìyá mi, ẹ ṣé, mo dúpẹ́ o. Mi ò mọ̀ yín, ẹ̀yin mọ̀ mí bọ̀, tèmi ò mọ̀ yín, ṣùgbọ́n mo wá ń gbà á ládùúrà.
Ah, wọn ò fẹ́ káwọn yẹn mọ̀, wọn ò fẹ́ kéèyàn mọ̀. Ẹ wọ́n ti ah. Hello ma, sórí ètò lẹ́wà.
Mo ti fi 20 fún bàbá.
20,000.
80,000, sir.
Ó jẹ́ 80,000.
Ẹ ṣé, mo dúpẹ́ mà.
Ẹ ṣé, God bless you.
o.
Ẹ ṣé o.
Ọlọ́run máa ràn yín lọ́wọ́.
Ṣé ó mọ̀ yẹn ká lọ kí, ẹ ṣe mọ́ mi gẹ́gẹ́, ó mọ̀ yẹn ká lọ kí àbèjì ọmọ aráyé lè, ó mọ̀ yẹn ká, àbí òye ni ó yẹ ká lọ kí wọn. Ọjọ́ ti ṣe díẹ̀, ó yẹ ká lọ kí àbèjì, ká béèrè bó lọ jà, báwo ni ilé, báwo ni ọmọ. Ó yẹ ká lọ kí màmá ìyá àbèjì ọmọ aráyé lè, ó yẹ ká lọ kí wọn. Ó yẹ ká lọ kí wọn. Ẹnìkan tó fún bàbá ní ₦10,000.
90,000, sir.
Ó jẹ́ 90.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Owó tá à ń send inú àkáǹtì bàbá ló ń lọ lálẹ́ yìí nípa orí ọ̀fẹ́ Jésù.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ̀ lóo, sórí ètò lẹ́wà, ẹ kalẹ́. Yes mummy, yes ma.
Yes, sir. Ẹ jọ̀ọ́, máa fún wọn ní 5,000 every month.
5,000 every month. Bàbá, fún òyìn dàka snap nọ́mbà yẹn.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ̀yà.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ̀yin kẹ́ra.
Ní account number wọn.
Ẹ bàbá máa chat yín fúnra wọn lálẹ́ yìí.
Wọ́n máa ṣe sí.
Ẹ̀yin tẹ ẹ.
Ṣé mo lè gbé fún un?
No, ẹ test wọn lórí fóònù. Bàbá, ẹ tún pe nọ́mbà yín, nọ́mbà yín, nọ́mbà tí yín gangan.
Ẹ o.
Ẹ tàn án.
Nọ́mbà mi gangan gan, 08029.
Ẹ má worry, bàbá máa chat yín. Mummy, bàbá máa chat yín. Orí afẹ́fẹ́ ni wọ́n ti ń pèlè, wọ́n máa chat yín. Wọ́n máa screenshot nọ́mbà yín sí i. Ta ló fẹ́ ra tí?
Bá parí àwọn nǹkan tó kù tí n bá lè ṣe.
Ẹ ṣe, ẹ ṣe.
Ẹjọ́ dá ló ní power bank.
Ẹ ṣe, ó náà ti lọ. Ìyá, ẹ ṣe mà. Yes ma, yes ma. Ó yẹ kẹ́ ti já. Yes mummy, ẹ ṣe ma. Yes ma.
Ìjọba ń gba nọ́mbà yẹn lẹ̀.
Ta ni ó rà? Ó yá, bá ń bá wọn screenshot nọ́mbà yìí.
Wọ́n kì í fi sínú lọ́dọ̀.
Bá a ṣe, bá a ṣe. Wọ́n ṣe.
Ìwọ fi ṣe bó ṣe máa ń ṣe yẹn.
Ẹ ó yá, èyí tẹ́ tó fẹ́ kú bàbá. Bàbá máa chat yín. A máa fún bàbá ní nọ́mbà yín mà. Wọ́n máa chat yín lálẹ́. Bàbá máa chat yín lálẹ́. Wọ́n á pè yín lálẹ́ yìí kẹ́ lè save nọ́mbà bàbá. Wọ́n á ṣe. Ó yá, screenshot nọ́mbà yìí náà. Ó yá, ta ló fẹ́ ra tíà fún bàbá?
Ẹni tún nọ́mbà mi pè.
Ẹ tún nọ́mbà yín pé bàbá.
08029942662, 08029942662. Nọ́mbà mi gangan gan nìyẹn.
Àti rẹ́nìkan ra tẹlifíṣàn fún bàbá, ó ń ku chair. Tí ìbá rẹ́ni ra chair, mi ò ní kúrò lórí ìjókòó yìí. Ibí ni màá wà dàárọ̀ ọ̀la. Ẹ̀ mo gbọ́ ẹnìkan ní à ẹ ṣúọ̀, ibí ni màá jókòó sí o. Mo ti débi tí màmá gbé. Bàbá nílò chair, bàbá nílò chair. Àárọ̀ ọ̀la ló yẹ ká lọ kó. Ẹnìkan ó lè ra chair fún bàbá, àárò 150. Ẹ wo bí wọ́n ra chair 1 million ó wà, bí wọ́n ra chair 130 ó wà, bí wọ́n ra chair 500 ó wà. Ìwọ̀n eékú níwọ̀n ẹ̀tẹ́ ṣe bó ti mọ ní
Lẹ́wà àṣàpọ̀n.
Ṣèbó tí mo ló bí yọ ọ̀kẹ́rẹ́?
Ah.
Ṣé lẹ́wà àṣàpọ̀n ni?
No sir o.
Èwo wá ni?
Ah.
Bàbá tí ń pòwe ń bí, ó yá, mò ń gbọ́.
Ah, ẹ ti jẹ́ kó sápá mi lórí.
Ṣé wọ́n ti ń chájà bí?
Kí nìyẹn?
Ta ló fẹ́ ra?
Ẹ bá mú wá. Ṣé náà ò débẹ̀ ni? Ẹ plug ẹ dáadáa ni, ẹ bá mú chájà yẹn wá.
Bàbá landlord, bàbá, ẹ máa dá mi lóhùn.
Yes sir.
Ẹ tẹ tí n bá ti rẹ ní tí ó ra chair fún wọn lálẹ́ mi ní kó mi tí mo wà. The Lord bless you. Ẹ dákun, ẹnìkan lè ra chair fún bàbá. Ẹnìkan lè rà á.
Pé Bọ́lá ẹ.
Ẹnìkan lè rà á. Ẹnìkan lè rà á. Ó yá, ta ló fẹ́ ràn bàbá lọ́wọ́ lórí chair yẹn? Ta fẹ́ ràn wọ́n lọ́wọ́ lórí chair yẹn? Who wants to help bàbá to get chair? Ọlá Friday àbí? Ọlá bàbá kànràn ló ní ọ̀la. Ah, bàbá kànràn, bàbá ṣẹ̀dá bàbá kànràn wọn.
Ah, ọ̀rẹ́ mi àtàtà.
Ọ̀rẹ́ yá tàtà, ẹ yẹ kí wọn lórí afẹ́fẹ́, àwọn náà mọ̀ wòye báwọn. Ẹ kí wọn lórí afẹ́fẹ́ báwọn. Ẹ ṣe àìsí bàbá kànràn báwọn lórí afẹ́fẹ́.
Ok, ẹ Chief Kànràn, ọmọ ìtọ́jọ́ mẹ́ta o, ṣé dáadáa nílé? Dayọ̀ Adéwùmí ló ń sọ̀rọ̀, Súlẹ̀sú Èbèbè. Mo wà ní ọ̀dọ̀ bàbá mi, Pásítọ̀ Gabriel Amúsàn ní ìlú Ìbàdàn. So àwọn náà ló fi kún ayọ̀ mi. Tí kì bá ṣe tiwọn,
Tí bá ṣe Ọlọ́run.
Tí bá ṣe tiwọn, inú ìbànújẹ́ ni bá wà.
Ọlọ́run.
Ṣùgbọ́n mo dúpẹ́ pé Ọlọ́run rán wọn sí mi, wọ́n dẹ̀ jẹ́ iṣẹ́ yẹn, wọ́n fi ṣe gbè rárá rárá, wọ́n jíṣẹ́ yẹn.
Ọlọ́run ni.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Wọ́n ló ń bọ̀ lọ́la, a máa ríra o. Ó ṣe.
Àwa là ń lo Èkó.
Ah!
Ṣe ń pa wọ́dọ̀ tí yín náà ni.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àwa là ń lọ sípò lọ́ba.
Òun náà sì máa wà, òun náà sì máa wà.
Wọ́n máa wà.
Bàbá aládùúrà.
Ó yá, ẹ kí ẹ káwọn èèyàn yín nínú iṣẹ́ tí ẹ ń ṣe, àwọn èèyàn yín.
Ẹ mo kí àwọn èèyàn mi nínú iṣẹ́ tíátà tá à ń ṣe, àti ẹ̀ka kínní o àti ẹ̀ka kejì o, ìkan náà ni gbogbo wa. Mo dúpẹ́, mo dúpẹ́ bí àwọn èèyàn náà ṣe ń sọ wípé à ohun tí lágbájá ṣe ó wà òkè, ohun tí mo ṣe ó wà òkè. Inú mi dùn, ayọ̀ mi kún. Lágbára Ọlọ́run, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sẹ́nìkankan wa nú wa mọ́. Ẹ àní rí ṣòro. Ohun tó wá náà ẹ kì í ṣe mímọ̀ ń ṣe, ṣùgbọ́n bó ṣe wọ Ọlọ́run ló ń ṣọlá ẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́, mo dúpẹ́ lọ́lá àdúrà tẹ́ ń gbà sí mi, torí àwọn kan náà gbà tí sickness yẹn bẹ̀rẹ̀ tí mo pè wọ́n tán láwọn ò rí mi. Mo pè wọ́n, ẹni tó ní tọ́rọ̀, ẹni tó ní kọ́bọ̀ náà, wọ́n ń send ẹ pé kí n máa fi jẹun. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹ ṣé o. Lágbára Ọlọ́run, àjọṣe wa ò ní bàjẹ́, a ò ní fi rí eléyìí san fúnra wa. Thank you and God bless.
Amen. Àti ìrì chia mi létí kú lórí ètò tí má ti rí chia àyẹ̀ kó lè bá ń gbé kọ́ yẹn, wọ́n ti pè é. Yes.
Ṣé kò ṣiṣẹ́ ni?
Ó ti ń ṣiṣẹ́.
Bàbá, fúnra yín ẹ pè nọ́mbà yín. Ẹ máa gbọ́, àwọn kan sọ pé kẹtún nọ́mbà yẹn pè torí àwọn scam.
Ok, ṣé nọ́mbà phone number bí?
Bẹ́ẹ̀ ni.
Ó yá.
Bẹ́ẹ̀ ni. Mo ń bọ̀ o.
Ok.
Ẹni yìí ti send 80,000 fún owó tẹlifíṣàn.
Ah. Ah, ẹ ṣé o.
Wọ́n ti send 80,000 fún owó tẹlifíṣàn.
Inú mi dùn, Ọlọ́run ràn yín lọ́wọ́.
Ẹ́.
170,000, sir.
Ó yẹ ẹgbẹ́ fáwọn dáìdí mi mẹ́rin.
Ọlọ́run ràn yín lọ́wọ́ o.
170,000.
Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ojú ò ní tì yín. Ẹ ṣé, mo dúpẹ́.
Ta ló fẹ́ ra chair fún bàbá? Àwọn ilẹ̀ wà lẹ́yìn bí a plot, two plot. Ilẹ̀ wà lẹ́yìn ilé bàbá gẹ́gẹ́gẹ́, ẹ̀yìn kunlé wọn gẹ́gẹ́ ló wà. Títí dẹ́gbà wájú ẹ̀ kọjá. Ẹ̀yin tẹ́ bá fẹ́, ẹ̀yin tẹ́ bá fẹ́, ó wà níkàwọ́ ní Àgbàlá Gabriel. Èmi kọ́ mo ní ọbẹ̀ tó wà níkàwọ́ ní wa. So tó bá fẹ́ ilẹ̀, half a plot wà ń bẹ̀. Ìwọ náà ra, ìwọ náà ra lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ lówó estate dání, ẹ lówó a plot dání, half a plot rẹ o. Ó yá, rà á, rà á, ìwọ náà rà á báyìí. Àkókò rẹ rèé, ralẹ̀, wàá dẹ̀ ní ọjọ́ ayọ̀ láyé.
Amen.
Ó kù ṣẹ́jú 2 ká lè máa lọ. Bọ̀dọ̀ mọ́tò ìkú òǹbẹ̀ yẹn.
Ariwo rẹ̀ ti pọ̀ jù. Ó yá o, ó ń kó oníchíà mò ń retí ká lè máa lọ. Oníchíà ni mo ń retí ká lè máa lọ. I'm waiting for oníchíà. Baba máa nice, baba máa nice. Baba is so nice. Tá máa léèyàn nice, baba nice o. Baba nice o, baba nice o. Baba nice o. Ẹgbẹ́ bàbá, ṣé kò sẹ́ni tí ó ra chair fún yín ni?
Ah, lágbára Ọlọ́run, màá rí ká tó kú òǹbí.
Ẹ́.
Lágbára Ọlọ́run, màá rí ká tó kú òǹbí. Aláàánú mi ń bọ̀ kánkán, màá rí lágbára Ọlọ́run.
Aláàánú ti dé already tán fi kọ́ru lélẹ̀.
Lórí ọ̀rọ̀ ni.
Lórí ọ̀rọ̀ Ṣíà.
Bẹ́ẹ̀ ni sà. Ẹni à ń yọjú láìpẹ́ yìí.
Ah, ibi ni màá sùn, ibi ni màá sùn. Bàbá, ṣé wọ́n yọ yàrá tèmi báyìí? Torí àjọmọ̀ sùn bí ni o.
Pásítọ̀.
Sá.
Àyè ò sí lára ògbà.
Àyè ò sí lára ògbà.
Bẹ́ẹ̀ dé, màá bọ́ ta fún yín.
Ẹ bọ́ta.
Mi ò ní skeleton nínú cupboard mi. Ibi tó bá wù yín lẹ lè sùn.
Bàbá Suwe.
Kábíyèsí bàbá.
Bàbá Suwe.
Ọlá Ọlọ́run ni ọlá yín o.
Ọlá Ọlọ́run bàbá, ọlá Ọlọ́run bàbá, ọlá Ọlọ́run bàbá.
Inú mi ti ẹ̀dùn pé mo ti wà nítòsí báyìí.
Ẹnìkan ń chat pé òun máa pè mí lórí àga. Ẹnìkan ní, "I will call you for that chair, I will call you for that chair." I will call you ni.
Ẹni ọ̀fẹ́ sọ̀rọ̀.
I will call you ni, I will call you ni. Mo gba Ọlọ́run gbọ́, Ọlọ́run ara aláàánú kan sí bàbá.
Amen,
Ẹ dúpẹ́, ẹ dúpẹ́ gan lọ́wọ́ àwọn èèyàn pé wọ́n ṣe o fún ilé yìí.
Lẹ́ẹ̀kan sí, Mo dúpẹ́ lọ́wọ́ yín gbogbo èèyàn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ pásítọ̀ mi, Pásítọ̀ Gabriel Demola Amusan.
Bàbá mi dìde.
Pásítọ̀ wa ní Àgbàlá Gabriel tọ́lọ́run rán sí mi, tó sì tó jíṣẹ́ tí ò fi ṣe ní ṣe pé kí n tèmi, torí mo ètò ń tu sọ. Àwọn ni pásítọ̀ àkọ́kọ́ tí a gbé èèyàn wá sórí tẹlifíṣàn àbí lórí rédíò pé kánran lágbájá lọ́wọ́, tá send account number ẹ̀, tá padà wá lọ́sẹ̀ tó tẹ̀lé, tá sọ pé iye báyìí náà dá fún lágbájá, ìjọ́ kejì tá sọ pé iye báyìí náà dá fún tàmẹ̀dù. Àwọn lẹ́ni àkọ́kọ́ tí mo rí. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín o pásítọ̀. Mi mọ̀ mo ṣe fẹ́ dúpẹ́ láàrin yẹn, mi mọ̀, mi kò tiẹ̀ yé mi, ṣùgbọ́n lọ́kàn mi o, ọkàn mi ń súre fún yín. Ọmọ kékeré lẹ fi bẹ̀rẹ̀ iṣẹ́, ẹ̀ẹ́dẹ̀ ẹ̀ ṣe darúgbó kùjẹkùjẹ ni.
Àmín bàbá.
Aṣọ àlàtẹ̀ wọ̀, àbàwọ́n kankan ò ní yí. Bó ṣe ń gbógun, bó ṣe ń dìtẹ̀ lórí asán ni. Ẹni tó bá ní tòun pọ̀ jù, Ọlọ́run á mú sọ́dọ̀. Lórí Pásítọ̀ Gabriel Adémọ́lá Amúsàn, alẹ́ ni tó bá sọ pé tòun pọ̀ jù, Ọlọ́run á mú sọ́dọ̀. Ajíṣẹ́ táyé òràn lórí yín pásítọ̀. Ẹ ṣáà máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹ máa ṣe bọ̀ o, torí tá a bá sọ pé ẹ máa ṣe lọ, ẹ tó bá lọ ló bá kú. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kẹ́ báyé lọ. Gbogbo ohun tẹ́ bá fẹ́ ṣe lórí ìjọ yín, Ọlọ́run á fi sí ìrọ̀rùn.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe ń fi ayé ọ̀pọ̀lọpọ̀ èèyàn sínú ìrọ̀rùn, bẹ́ẹ̀ lọ́lọ́run á ṣe fún yín. Ẹlòmíì ó ti wò pé à n tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, but a tún déwájú yín, á déwájú yín, ẹ wá sọ fún pé ẹ má bẹ̀rù sa, Ọlọ́run wà lóòtítọ́ àtòdodo. Ọlọ́run yẹn náà dẹ̀ wà. Máa kan sọ̀rọ̀ lórí program lẹ́nujọ́ mẹ́ta yìí, ó lóun ó láwọn ti lo 2 weeks níbí. Ó lóun ṣàṣọ fún mi pé òun ò ní lọ, pé lágbára Ọlọ́run bàbá fọwọ́ kàn òun. Ó níjọ́ yẹn, ó lóun wá dúró ní pẹ̀lú ọmọ òun lẹ́gbẹ̀ẹ́ òun. Ó ní bí bàbá ṣe wá fọwọ́ kàn òun, ó lọ́wọ́ yẹn tutù, ó lótútù mú un. Ó lóun bí ọmọ òun náà, lọ́mọ yẹn náà sọ pé ẹ bàbá kan fọwọ́ kàn òun pé ọwọ́ òun tutù. Ẹ wá béèrè lọ́wọ́ ẹ̀ pé bàbá wo nìyẹn. Ìgbà yẹn gan ni mo ṣẹ̀ mọ̀ pé máa yẹn ò fi bẹ́ẹ̀ ríran dáadáa. Tó bá ríran dáadáa, á ti mọ̀ pé yìí ni ẹ fọwọ́ kàn. Lóòótọ́, Ọlọ́run gba ara yín fọwọ́ kan máa yẹn ni. Ọlọ́run gbé yín wọ̀ ló fọwọ́ yín kan ara máa yẹn. Ẹ̀mí mímọ́ dẹ̀ wọnú ayé máa yẹn.
Ìṣòro ilé ayé ẹ̀ dẹ̀ dópin. Gbogbo èròkèrò tó wà lọ́kàn ẹ̀, Ọlọ́run dẹ̀ parẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ṣàánú mi, gbogbo ìṣòro ilé ayé yín, Ọlọ́run á dáwọ́ kàn yín. Gbogbo ìṣòro ayé yín á máa kúrò lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ẹ ní rógun ẹni máa dá yín jókòó o. Torí kéèyàn jókòó sójú kan kì í ṣe tó dáa.
Hey, bàbá, ó ti set. Wọ́n ní ẹ má dárúkọ mi o. I will send 150 for the chair.
Ah,
Jẹ́ ń gbé báyìí, wàá gbé.
Ẹ ṣé o.
Wo sàlẹ̀, wo sàlẹ̀, ó ṣó rí gbé.
Ẹ ṣé o.
Àbò paná.
Ó ti ṣe.
Ó ti gbé, tó ti rí.
Ẹ ṣé, ẹ ṣé, Ẹ ṣé.
Ṣó gbé?
Ẹ ṣé o.
Ó gbé.
Ẹ ṣé.
Sórí wọ́n ní don't mean, wọ́n ní don't mention my name, don't, please don't call me.
Ah.
Jẹ́ ń bo jẹ́ ń bẹ ní ẹlẹ́ni. Don't, I will send the 150 for the chair. Please don't call me.
Ẹ ṣé sá o.
Ah!
320,000.
Ah,
Wọ́n sọ̀wọ́ àga mówó àlọ́ra àga lọ́tọ̀ ni.
Wọ́n lé ẹ mọ̀ sí mọ́ o.
Ọlọ́run yìí olórí àṣepé ni.
Bẹ́ẹ̀ ni, ẹgbẹ́ mi náà sọ, mo ní ẹni máa ṣe.
Bàbá, ẹnu ẹ sọ pé ẹ̀yin èèyàn, ẹ nífẹ̀ẹ́ mi o.
Ẹ̀yin èèyàn, kò dìgbà tán sọ fún mi, mo mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ mi. Èmi gan ò mọ̀. Wọ́n ní ìgbà kanjú là ń mọ̀ rẹ́. Ó dé tán kí n tó mọ̀ pé ah, so báyìí ni mo gba yìí tó. Òun lórin orin yẹn wá ó kó sí mi lẹ́nu, ó ní ẹ wo bí orí gbé mi dé o, ẹ wo bí orí gbé mi dé o, a mi ò mọ̀ pé mo lè dépò yìí o, ẹ wo bí orí gbé mi dé. Ìwòye láti àmì mi ti ẹ̀ ronú ẹ̀ ọdún yìí gan kan, even by June, mi ti ẹ̀ ní ìrètí rárá. Mo kàn ń wò ó pé ìlú mi ni mo wà, tó bá dẹ̀ fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀.
Adúmọ̀ ń bọ̀ bàbá, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí chair yìí ló bá mi jù. Ọlọ́run dẹ̀ ti ṣe nìkan tó rà á.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ògo ni fún Jésù.
Hallelujah.
Ẹ ṣé o.
Ẹ ṣé, àdúpẹ́.
Adúpẹ́ o.
Ẹ ṣé o.
Ẹ ò ní mọ ìbànújẹ́.
Àmín, àmín, àmín.
Ẹ ò ní mọ ọ̀fọ̀.
Àmín o, àmín o.
Nígbà táyé rò pé ó ti tán, Olúwa gbọ́n lọ́wọ́ ìdè fún ọ.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Wọ́n fún wa nílẹ̀ two plot ní Ẹ̀pẹ́ Ìbẹ̀jú Lẹ́kì. Wọ́n fún wa ní Kòròdú last week. Àwọn tí wọ́n nílẹ̀ yẹn gangan náà mú wíẹ̀ wá pẹ̀lú receipt. Wọ́n ní wọ́n fún church. A fẹ́ lọ wò láàárọ̀ ọ̀la. Ẹ máa rí wa nípa orí ọ̀fẹ́ lọ́wọ́ Ọlọ́run nídàjí láàárọ̀. À ń lọ sí Ìbẹ̀jú Lẹ́kì. A máa wà ní Ìbẹ̀jú Lẹ́kì láàárọ̀ láti wo ilẹ̀ yẹn. Láti bẹ̀ agbábẹ̀ dé ọ̀dọ̀ bàbá Kọ́ran láti lọ wo bàbá. Ẹ̀yin lẹ ní ẹ nífẹ̀ẹ́ bàbá Kọ́ran pé ká lọ wò wọ́n, ká wo ohun tọ́lọ́run ó ṣe fún wọn. Ẹ ó ra àánú gbà.
Àmín.
Ẹ mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó fún wa ní two plot yẹn. Wò ó, ò ní kú lójijì.
Àmín Jésù.
Nígbà máa tún wá rí ọkọ àtìyàwó tún wá ní, ọkọ àtìyàwó tún wá ní, ọkọ àtìyàwó ní.
Dúpẹ́, dúpẹ́.
Ọkọ àtìyàwó làwọn tí wọ́n fún wa ní two plot yẹn. Ọkọ àtìyàwó, àwọn ráwọn comment kan bí lálẹ́ yìí. Ẹ wo, jẹ́ lọ́ọ̀kì fóònù mi, comment yẹn pọ̀. Ẹ má bínú, yóò dáa fún gbogbo wa.
Àmín.
You know I love you. God bless you.
Amen.
Ọkọ àti àwọn náà pa ọ̀pọ̀ tó fún wa ní two plot yẹn ṣe gan. À ń gbàgbé lọ́dọ̀ bàbá Kọ́ran ọ̀làdẹ ní praise night church. Olúwa ní ká yin òun, á ní praise night ní alẹ́ ọ̀la. Ẹ̀yin tẹ́ jẹ́ olórin, ẹ bá wa yọ̀, ẹ bá wa yọ̀, gbogbo ẹ̀ lápẹ̀, ẹ bá wa yọ̀ níwájú Ọlọ́run. Ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀, ẹ̀yin tọkàn rẹ̀ ṣe dédé, ẹ̀yin tó ti mọ́ Olúwa, ìbànújẹ́ àtàrò. Ẹ̀yọ̀, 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 ẹ̀yọ̀ nínú Olúwa, ẹ̀yọ̀, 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 ẹ̀yọ̀ nínú Olúwa, ẹ̀yọ̀, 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 Jésù Olúwa nàbà go. Ẹ̀yọ̀, Jésù Olúwa jọba. Pìhùn pìhùn gidi gidi gidi. Ah, ìjọ ẹ̀dá gẹ̀dẹ̀gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ igi gidigidi. Ah, àwọn tó ń lu gángan sára àwọn tó ń lu Fún àpẹẹrẹ.
Fún àpẹẹrẹ. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan.
Fún àpẹẹrẹ, àwọn tó ń lù, Fún àpẹẹrẹ àwọn tó ń lù.
Alẹ́ yìí wí. Pásítọ̀, ẹ̀yìn wí.
Àwọn ò mọ bí tí gbogbo ẹ dojú kọ.
Ah, gbogbo ẹ̀ la mọ̀.
Èyí orin àmọ́ kọ.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Èyí kájọ àmọ́ jó.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Èyí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So ó gbọ́dọ̀ má dé praise night wa lọ́la. Ìwọ náà try kó wà ń bẹ̀. Má bà tèèyàn jẹ́ o. Kò sẹ́ni tí ó bà tiẹ̀ náà jẹ́, but ìwọ má bà tèèyàn jẹ́. Mo fẹ́ pray fún yín, ẹ ó ra àánú gbà, ẹ ó rí ìrànlọ́wọ́.
Àmín Jésù.
Ojú kì yóò tì yín, ẹ ó bá àánú pàdé, ọ̀tá ò ní yọ̀ yín. Ẹ lọ ṣe rere, ẹ lọ rí ìrànlọ́wọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Ẹ fàdúrà sìn wá bí a ṣe ń lọ sí Èkó láàárọ̀. Lagos, we are coming tomorrow morning. Lagos State, Lagos State, Lagos State, Lagos State, Lagos State, Lagos State, Lagos, Lagos, Lagos State, Lagos State, Lagos State, Lagos State. We are coming tomorrow. Lagos State.
Ó dẹ̀ máa wà òkè tẹ́ bá, pásítọ̀.
Ẹ
Ó dẹ̀ máa wà òkè tẹ́ bá lè wọ studio.
Tí máa lè wọ studio, ẹgbẹ́ èmi àti yín lájọ wọ̀, ẹ̀yin yóò gbà lídìí mi gbà bákìn.
Composer lèmi máa ń compose.
Ẹ máa compose, ẹ compose fún mi.
Tẹ́ bá sọ mi pé ẹ fẹ́ lọ, ẹ fẹ́ wọ studio, máa compose.
Ẹ tí máa ní ẹ compose fún mi. God bless.
Tí kankan lè wá ṣe fún mi.
Kí n máa ṣe fún yín?
Ẹ̀yin lè máa lead.
Èmi máa bàbá yìí lẹ́ lead. Ẹ já lọlé.